Adájọ́ pàṣẹ pé dandan ni kí gómìnà yìí fara hàn níwájú òun. Béèyàn bá wojú alága ìgbìmọ̀ tó ń gbọ́ àwọn ẹ̀sùn tó bá súyọ níbi ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Enugu, ìyẹn Enugu State Governorship Election Petition Tribunal, onídàájọ́ Kudirat Morayo Akànó, obìnrin náà kò rẹ́rìn rárá, kò sì ráàyè àwáwí kan pẹ́ẹ́. Obìnrin náà ti ní òun ò fẹ́ gbọ́ nípa òfin immunity fún gómìnà kankan níbi tẹ́jọ́ tí wọ́n ń jẹ́ lọ́wọ́ náà sì dé dúró báyìí. Ó ti pa á láṣẹ pé kí gómìnà àṣẹ̀ṣẹ̀yàn ìpínlẹ̀ Enugu, Amòfin Peter Mbah, tara ṣàṣà yọjú sílé ẹjọ́ náà lọ́jọ́ Etí Friday, ọjọ́ 23 oṣù kẹfà yìí, torí ọ̀rọ̀ ti kàn án, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ sì ni a kì í fi rán ọmọ ẹni. Ó léyìí kì í ṣọ̀rọ̀ agbẹjọ́rò rárá, gómìnà fúnra ẹ̀ ní kó wáá fẹnu ara ẹ̀ ṣàlàyé níwájú ìgbìmọ̀ onídàájọ́ náà. Ìgbìmọ̀ yìí pàṣẹ ọ̀hún látàrí ẹ̀bẹ̀ tí agbẹjọ́rò fún ẹgbẹ́ òṣèlú People's Redemption Party (PRP), Amòfin Alex Amujiogu, gbé síwájú wọn, èyí tó dá lórí ìwé ẹ̀rí mo ṣiṣẹ́ agùnbánirọ̀ mi tí gómìnà náà kó kalẹ̀ fún àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission (INEC), lásìkò tó fẹ́ díje dupò. Wọ́n níwèé ẹ̀rí náà kì í ṣojúlówó, olúwọlé ni àgbélẹ̀rọ sì ni. Èyí ló mú kí olùdíje fúnpọ̀ gómìnà lábẹ́ àsíá PRP ọ̀hún, Alàgbà Christopher Agu, àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ kọrí sọ́dọ̀ ìgbìmọ̀ tìrìbùnà yìí pé kí wọ́n wọ́gi lé ìkéde INEC àti ìjáwé olúborí gómìnà Mbah ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), torí ọkùnrin náà kò kúnjú òṣùwọ̀n láti díje, kò níwèé ẹ̀rí gidi pé ó sìnlú gẹ́gẹ́ bí agùnbánirọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún fẹ̀sùn kàn án pé ó purọ́ lábẹ́ ìbúra. Nígbà tí ìgbẹ́jọ́ náà tẹ̀síwájú lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹfà yìí, olùpẹ̀jọ́ ní níṣe ló yẹ kí gómìnà Mbah fúnra ẹ̀ wà ní kóòtù gẹ́gẹ́ bí ẹlẹ́rìí, kó sì sọ tẹnu ẹ̀ lórí ọ̀rọ̀ sàbúkẹ́ẹ̀tì NYSC náà, torí ẹnìkan kì í gba ẹnu olókùnrùn joògùn, ẹnu ẹni lèèyàn fi ń kọ́ mi ò jẹ́, kì í ṣọ̀rọ̀ lọ́ọ̀yà tàbí agbẹnusọ kankan. Àmújìogù, lọ́ọ̀yà olùpẹ̀jọ́, tún sọ fádájọ́ pé gbogbo ìsapá oníṣẹ́ kóòtù láti fún gómìnà níwèé wọ́n fẹ́ẹ́ rí ọ nílé ẹjọ́ kò sèso rere. Wọn ò rí gómìnà fún níwèé, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ kò sì gbàwé lọ́wọ́ àwọn. Wọn ní kígbìmọ̀ náà pàṣẹ pé kí wọ́n lo àwọn ọ̀nà míì láti fún un níwèé ìpẹ̀jọ́ ọ̀hún. Àmọ́ INEC, ẹgbẹ́ òṣèlú PDP àti Mbah tako ẹ̀bẹ̀ olùpẹ̀jọ́ yìí nípasẹ̀ àwọn lọ́ọ̀yà wọn. Wọn nírú àsìkò tí iná ìgbẹ́jọ́ ti ń lọ lọ́wọ́ yìí kọ́ ló yẹ kí olùjẹ́jọ́ sì máa tẹ́ pẹpẹ irú ẹ̀bẹ̀ ráúráú bí èyí síwájú ìgbìmọ̀ wọn. Láti bẹ̀rẹ̀ ló ti yẹ kó sọ èyí, torí ẹ̀ wọ́n ní kí tìrìbùnà da ẹ̀bẹ̀ rẹ̀ nù sígbó. Alága tìrìbùnà náà ní kò sóhun tó jọ ọ́, ẹ̀bẹ̀ náà tẹ̀wọ̀n, àwọn ò lè dànù. Látàrí èyí, wọ́n pàṣẹ pé kí wọ́n lọ fún gómìnà náà níwèé ìpẹ̀jọ́ nípasẹ̀ ọ̀nà míì. Ó ní kí wọ́n mú un fún lọ́ọ̀yà ẹ̀, Amòfin Ik Onuma, kí lọ́ọ̀yà ọ̀hún sì sọ fún oníbàárà ẹ̀, ìyẹn gómìnà, pé kó fi ohunkóhun tó bá ń ṣe lọ́wọ́ sílẹ̀ náà, kó tara ṣàṣà yọjú sí kóòtù náà lọ́jọ́ Etí Friday ọ̀sẹ̀ yìí láti dáhùn àwọn ìbéèrè pàtàkì kan. Ẹ ó rántí pé látìgbà tí ìgbẹ́jọ́ ẹ̀sùn èrú ìdìbò yìí ti bẹ̀rẹ̀, Alàgbà Agu ti wá síwájú ìgbìmọ̀ náà gẹ́gẹ́ bí ẹlẹ́rìí kan láti ṣàlàyé tako gómìnà Mbah. Bákan náà ni aṣojú iléeṣẹ́ àwọn agùnbánirọ̀ National Youth Service Corps (NYSC) láti olú iléeṣẹ́ wọn ní Àbújá, Amòfin Aliu Muhammed, ti jẹ́rìí tako gómìnà náà pé ọkùnrin ọ̀hún kò fìgbà kankan gba ọ̀dọ̀ àwọn kọjá, orúkọ rẹ̀ kò tiẹ̀ sí lákọọ́lẹ̀ àwọn rárá débi táwọn máa fún un ní sàbúkẹ́ẹ̀tì òṣìṣẹ́ sì ló parí. Wọn láwọn kò mọ ibi tó ti ríwèé ẹ̀rí tó lóun ní. Àmọ́ kí NYSC ọ̀hún tó fi ẹ̀rí wọn yìí ṣọwọ́, gómìnà olùjẹ́jọ́ ti sáré gba ilé-ẹjọ́ gíga kan lọ pé kí wọ́n bá òun dá NYSC lọ́wọ́ kọ́, wọn ò gbọ́dọ̀ fi ẹ̀rí kankan ṣọwọ́ sígbìmọ̀ náà. Orí èyí sì ni wọ́n sì wà lọ́wọ́lọ́wọ́. Yàtọ̀ sí ẹ̀sùn ti ayédèrú ìwé ẹ̀rí tí PRP ń bá gómìnà yìí fà, ìgbẹ́jọ́ míì tún ń lọ lọ́wọ́ níwájú tìrìbùnà yìí kan náà. Ẹgbẹ́ Labour Party àti olùdíje wọn ló pe gómìnà Mbah lẹ́jọ́, wọn ló ṣèrú ìbò ló fi wọlé, torí ẹgbẹ́ LP àwọn làwọn èèyàn Enugu dìbò fún, torí ẹ̀ kí tìrìbùnà báwọn gba ẹ̀tọ́ àwọn padà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.